Chairman innocently said something here that he will go after the presidency, he will go after the judiciary, he will go after the legislative arm. I will be praying for you. I will be praying for you. I will pray and fast for you. Some people have been there before you. Let's be truthful. How did they end? They try to do some certain things. Maybe they're listening to their leaders and their masters that put them there. I will pray for you. I mean it too. Yorubas will say we need to do more abusari for you. It's not easy.
Bàbá Ọọ̀ni ti finish Tinubu.
He has spoken very, very wonderfully well that he wants to make a mark. But a lot of people will misread him that you, after putting you there, you want to go after us. When are we going to grow in this country? When? When? We all sit down and talk. There is problem in Nigeria. So corruption is everywhere. Don't let us deceive ourselves. Our leaders will so much be successful in private sector. They will gather lots and lots of hundreds of millions to go and do PR for them to get political appointment. What are they going to go and do when they get there? They will steal. That's what they will do. Because the system
Bàbá Ọọ̀ni ti bayé wọn jẹ́ tán o. Ó ti dójú ẹ̀ o.
And office to be very attractive. Let us make laws. Let us review our constitution and let us stop deceiving ourselves. It is very few impact our leaders can make. If we know that we cannot make much impact, we will keep talking. We will keep talking every year and things will continue to get worse because the population is growing very rapidly. An average Nigerian now is a 20-year-old. 20 years of age, between 18 and 20 years. That's the average Nigerian age now. So what are you going to tell those coming generation? If we continue, if we don't really, really look inwardly and change the structure. And the governors, if we don't do this, we are in trouble in Nigeria. We will continue to talk. You will continue to feed fat and continue to bring corruption to the table of our religious leaders. It's a problem. It's a bad culture. Let us change it and let us talk to ourselves. If we want this country to grow, let us go back to our local communities.
Ẹ ká padà sílẹ̀ Yorùbá.
Everything starts from somewhere. We cannot survive with what we have in Nigeria now. It's not Anybody that says we will survive with it, let that person come out.
Ṣé ẹ gbọ́?
It's a lie. Even if you are the genius of this world, it's not possible. Let us change the structure of this country. But if you say with what we have right now, na lie o.
Ṣé ẹ gbọ́?
It's a white Nothing can change.
Ẹ máa share o.
If you are a leader, do what is just and right. You are a servant. Stop amassing wealth. What do you want to use it for? You want to continue oppressing people? Someday they will face you. We don't pray for that to happen in Nigeria. God bless our entire country and God bless all of us. And God bless our leaders.
Ẹ̀yin bàbá, ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ ní sùúrù bàbá, ẹ láìkẹjọ́ gan o. Mo kí gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá mi, mo kí yín ní gbogbo ibi tẹ́ bá ti wò mí káàkiri àgbáláyé. Mo dẹ̀ kí yín pé a kú bó ṣe lọ. Alpha, ṣé ẹ understand òyìnbó yẹn? Ṣe mọ̀ pé Lady K ò gbóyìnbó? Ohun tó sì mú èmi tí mi ò gbóyìnbó tí mo lè understand nǹkan tí bàbá Ọọ̀ni of Ifẹ̀ sọ, ó dá mi lójú wípé gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá mi, gbogbo yín pápátá lẹ ti understand. Ẹ wo bí bàbá Ọọ̀ni of Ifẹ̀ bó ṣe fi style style, bó ṣe fi tẹ̀ sí Tinubu lójú. Ẹ wo bó ṣe fi style style, bó ṣe fi sọ wípé ó yá ká padà sílé, Yorùbá nation. Ẹ̀yin èèyàn, ẹgbọ́n lọ́n tóbi lọ́ba. Ẹ bá Yorùbá ànábì, ẹ bá mi yòǹbó ànábì, ẹ yòǹbó oníṣẹ́ ńlá, ọba tó ń ṣiṣẹ́ àrà àti iṣẹ́ ìyanu fún àwọn ọmọ Yorùbá nation. Ó tán bí ó tán, bàbá Ọọ̀ni, we are still coming. Ew. Lady K Ìfẹ́ Olúwa ṣe bó ṣì ń bọ̀ wá bá yín lálejò lórí social media, not now. Ọjọ́ ń bọ̀ lólúwa wí, ó ti ń súnmọ́ bẹ́ẹ̀ bọ̀. Ẹ̀yin yẹ́yìn bàbá mi, ṣe understand nǹkan tí bàbá Ọọ̀ni of Ifẹ̀ sọ ń bẹ̀ yẹn? Àbí ká máa play ẹ̀, ká máa tú, ká máa analyse ẹ̀? Bàbá Ọọ̀ni of Ifẹ̀ sọ wípé why tí à ń gbé agbára, tí why tí à ń pariwo wípé àwọn ìjọba wa ló ní agbára, why tí à ń gbé agbára lé wọn lọ́wọ́, why nígbà tó jẹ́ pé gbogbo wa lájọ ní ìlú, gbogbo wa lájọ ní ìlú. Wọ́n níbi tó wá funny sí, àwọn EFCC Kó máa sọ fún president, kó máa sọ fún governor, kó máa sọ fún gbogbo wọn pé we are coming for you, kó dẹ̀ máa bẹ̀rù EFCC. Àwa tá wá jẹ́ original confirmed citizen, a lè sọ̀rọ̀, àwa ń bẹ̀rù wọn láti go for them. Ẹ gbọ́, àwa ń bẹ̀rù láti go for them. Who are they tí a lè kojú wọn níwọ̀nba àgbà tí EFCC ti ní agbára? Ah, bàbá òní bà nǹkan jẹ́ o. Bàbá òní tẹ̀ sí Tinubu lójú o. Style style ni o. Wọ́n lọ gbọ́gbọ́n làgbàlagbà fi ń mú ọ̀lẹ jẹ láwo. Bàbá lo style style. Ẹ̀yin èèyàn, ṣé ẹ̀rí game bó ṣe ń lọ ni? Ẹ̀rí pọ́lọ́pẹ́ ni wá. Bàbá òní náà ti fi style jáde, wọ́n ti fi style pòwe, wọ́n pòwe, wọ́n pàṣàmọ̀, wọ́n ní sàápàtàrà làgbàlagbà ń sítọ́. Òun ni bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ Ọ̀jájá the Second ni wọ́n fi ṣe fún Tinubu. Ẹ̀yin èèyàn, ẹ̀ get ẹ̀. Ó yẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ à ṣe báyìí. Àwa máa ṣe kí ni? A máa ṣe breakdown. A ní ìdá àti ṣe breakdown ẹ̀ dáadáa. Ó yá.
Talking. We haven't faced that fact that we are the problem of this nation. All of us.
Bàbá ní àti fèsì wípé àwa gangan ní problem orílẹ̀-èdè yẹn. Ọ̀nà wo la gbà jẹ́ problem? Ọ̀nà wípé a ti rely sórí àwọn ìjọba, a kà wọ́n kún ènìyàn pàtàkì, a jẹ́ kó mọ̀ wípé wọn ò ní ṣókò lórí, a jẹ́ kó mọ̀ wípé wọn ò jámọ́ nǹkan kan. Òun náà lọ́ fi bá wa débi tadé tíjọba fi ń fìyà jẹ wá. Ọ̀nà tá a gbà fi jẹ́ problem nìyẹn. Kálà wa fúnra wa, ríra wa nírí èèyàn, a dúró tán, a jẹ́ kó yé wọn pé kò séwu lóko àfigìrà parò. Tẹ́ bá ṣe bí pé ní wèrè lórí, a máa gbà sí fún yín gidi. Ẹ jámọ́ nǹkan kan, a kàn fi yín ṣe dígarawu síbẹ̀ ni. Tẹ́ bá ṣe wèrèwèrè, á ṣe yín. Kálá ṣe bẹ́ẹ̀ fún wọn ni, wọn ò ní sọra wọn dọ́lọ́ lé wa lórí, wọn ò ní máa turn gbogbo upside down lé wa lórí, wọn ò ní máa fìyà jẹ wá bó ṣe ń fìyà jẹ wá. Ohun tí bàbá Ọọ̀ni of Ifẹ̀ ń jẹ́ kó yé wa nìyẹn. Style style. Bàbá Ọọ̀ni, ó yá, ẹ gbóhùn sókè. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá tẹ bá wò mí for the first time, Lady K lórúkọ tèmi. Ó yá.
Let us tell ourselves the truth.
Okay.
Let's redesign the fundamental structure of this
Wọ́n ní ká redesign.
Devolution of powers.
Ṣé ń gbọ́?
Why should we make the president of Nigeria, the governor, presidency so powerful?
Ṣé gbọ́?
The EFCC chair.
Báwo la ṣe máa jẹ́ kí wọ́n wà powerful? A need àti re-strategize, ká rebuild, ká restart, ká jẹ́ kó mọ̀ wípé we citizen, àwa la ní power, not àwọn mẹ́rin márùn tó ń jókòó síbẹ̀. Ohun tó lè mú EFCC tó dùn kòkò mọ́ wọn, àwa náà ní right àti sọ fún wọn pé òṣìlẹ̀ ń ṣe, ẹ̀dìdẹ́ ń bẹ̀ yẹn. Èyí tẹ̀sán dọ́là di 1,600 ti tó gẹ̀. Bàbá Ọọ̀ni of Ifẹ̀ tún já yín sí ò ṣẹ́rí pé ó ti ń kárí báyìí. Bàbá ò fẹ́ kọ́ kidnap wọn, bàbá sọ̀rọ̀ sókè. Mo fà ó. Ọọ̀ni of Ifẹ̀ ti sọ̀rọ̀ sókè. Bàbá ò fẹ́ kọ́ kidnap wọn. Gàgà dìdìdìdì gàgà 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 gbìṣ. Ọọ̀ni ti sọ̀rọ̀ sókè. Ọọ̀ni ti ṣe kíni? Ó ti blast Tinubu. Ọọ̀ni ti kó fún Tinubu. Ọọ̀ni ti jẹ́ kó mọ̀. Ẹ rí wípé ẹ̀rù bà Ọọ̀ni ni nígbà tí Ọọ̀ni gbọ́ wípé Operation Sweep the Ọba, òun làwọn díẹ̀ làwọn kidnapper ń ṣe nísìn, Operation Sweep the Obas. Bàbá Ọọ̀ni ò fẹ́ kó sweep wọn. Ṣe dẹ̀ wọ́n pàwọn like party, wọn lè má lọ party? Yes or no? Ẹ kọ sí comment section. Ọọ̀ni ò lè má lọ party. Ọọ̀ni ò dẹ̀ fẹ́ jẹ́ kó Operation Sweep the King kó sweep wọn. Bàbá wa sọ fún wa ń sìn pé ká bọ́ta á ní power. Ó máa ṣe o. Mi mọ bí mo ṣe fẹ́ ṣàlàyé yẹn fún yín tó máa fi máa dùn mọ́ yín bó ṣe ń dùn mọ́ Lady K. Ìsín ni bàbá ṣẹ̀ṣẹ̀ mọ̀ wípé a gbọ́dọ̀ dìde ká jẹ́ kó mọ̀ pa ní power nígbà tó ti ń pa àwọn ọba. Wàhálà tí wọ́n yẹ wọ́n ṣe kọ́ 2024, no gree for anybody. Wàhálà yẹn lè pààyàn sórí kan nìyí. No gree for anybody. Bàbá ni wọ́n jẹ́ kó yẹ sí pé kẹ́lọ́ rẹ̀ strategize. Wọ́n ìtẹ́ máa gbàgbára fún governor, tẹ́ máa gbé fún bá, tẹ́ máa gbé fún president, tẹ́ máa gbé fún senator, táwọn ọkọ̀ á dẹ̀ máa dúnkokò mọ́ wọn, tó máa bẹ̀rù àwọn yẹn tí wọ́n ní bẹ̀rù ẹ̀yìn, tí wọ́n ní bẹ̀rù Lady K. Wàhálà ti wà. Bàbá òní, ó yá, ẹgbẹ́ òsókè bàbá mi tó mú yes.
Chairman innocently said something here. That he will go after the presidency, he will go after the judiciary, he will go after the legislative arm. I will be praying for you. I will be praying for you.
Bàbá làwọn máa gbàdúrà fáwọn EFCC, gbogbo wọn kọ́ lọ fún wọn.
Let's be truthful. How did they end? They try to do some certain things. Maybe they listen to their leaders and their masters that put them there.
Go back. I'm coming. Ẹ máa gbọ́ lọ, ẹ máa gbọ́.
A minute o. Yorubas will say we need to do more abusari for you. It's not easy. He has spoken very, very wonderfully well that he wants to make a mark. But a lot of people will misread him that you, after putting you there, you want to go after us. When are we going to grow in this country? When?
Ẹ jẹ́ sáré fàjàsà síbẹ̀ yẹn.
When?
Ẹ jẹ́ sáré fàjàsà sí, ẹ má bínú, mo lọ attend sáwọn ọmọ ni. Bàbá òní ní àwọn EFCC, wọ́n á máa sọ fún wọn wípé àwa la fi ẹ́ síbẹ̀. Ẹjọ́ ẹ̀yin tẹ́ dìbò, ṣẹ́yìn kan lẹ fi wọ́n síbẹ̀? Wáì tẹ̀yin ò lẹ́nu ọ̀rọ̀? Ẹ wá wo àwọn EFCC, àwọn yẹn ń prove fún yín pọ́ ọmọ ọkọ làwọn. Àwa la fi ẹ́ síbẹ̀, you can't come for us. Àwa làwa ní right àti wá fún ẹ because àwa la jẹ́ kó jẹ́ president yẹn. Ah, Ọ̀ni, in fact, mo ṣẹ̀ṣẹ̀ gbà ní wípé bó ṣe ròyìn yín lẹ jẹ́ ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ báyìí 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 báyìí, ó pọ̀ fún yín bàbá. Mo gbé fún yín, kádé pẹ́ lórí, kírùkẹ̀rẹ̀ pẹ́ lọ́wọ́ mi ní wá ayé tì ẹ kẹ́ṣe ọba, ẹ ṣe ọba. Bàbá mi Ọ̀jájá the Second, kó jẹ́ kó pẹ́. Ẹ má gbàgbé, afẹ́ ṣètò kú o, afẹ́ gbọ́ yín kẹ́ sọ̀rọ̀ sí yẹn náà. Ọ̀jájá the Second, afẹ́ ṣètò kú o. Ìyá Yorùbá, ẹ mọ̀ pé yìí bàbá Yorùbá, ìyá Yorùbá kú o. Ẹ máa ṣí ẹ̀ fún ẹ bá fi hashtag kábíyèsí kò bá jáde, kò síjà, ẹ̀fẹ̀ ló bá dé. Afẹ́ ṣètò kú ìyá Yorùbá, àwọn bàbá Yorùbá, ẹ ìyá Yorùbá náà tún wá kú báyìí, February 22, 23, 24. Ẹ jọ, bàbá fẹ́ ṣètò kú, kẹ́ tún sọ̀rọ̀ sókè. Ṣàwọn pé yín sì ẹ ti sọ fún wa sí pé àwa la fọwọ́ síbẹ̀, àwa la kọ́ sí ẹ̀ tó fi ń fìyà jẹ wá nísì, ká sọ̀rọ̀ sókè. Ẹ ti gbàgbé pé gbàtọ́mọ yín sọ̀rọ̀ sókè, ẹ bẹ̀rẹ̀ sí ní ó ti yé yín náà, ẹ speaking tongue tongue tongue. À lọ́bẹ̀ yẹn lẹ́yìn torí pé kí ni a sì nídìí yín. Ẹ̀yin èèyàn, ẹ máa wọ pé wọ́n wọ Lady K gbé wa wà láì, inú mi kàn ń dùn níṣẹ́. Téèyàn kan bá ti lè pé bẹ́ẹ̀ pé Lady K, ṣó ti rí fídíò tí lágbájá ṣe máa ló yẹ jùwẹ́ jùwẹ́ jùwẹ́, inú mi ń dùn, ayọ̀ mi kún, ayọ̀ mi ti pọ̀ pọ̀ pọ̀, ó pọ̀ o, ayọ̀ mi ti pọ̀ pọ̀ pọ̀, ó pọ̀, ayọ̀ mi ti pọ̀ pọ̀ pọ̀, inú mi ń dùn. Ẹ rí pé gbogbo fídíò mi lọ́jọ́ mẹ́ta ló ń borin dé orin ọpẹ́, inú mi ń dùn, ayọ̀ mi pọ̀. Bàbá, ó yá, ẹ jẹ́ máa gbọ́ bàbá wa lọ. Ọ̀ọ́ni ọ̀ọ́ni, ah, wọ́n ga jù, ó yá.
We all sit down and talk. There is a problem in Nigeria.
Eh?
So corruption is everywhere.
Eh?
Don't let us deceive ourselves. Our leaders will so much be successful in private sector. They will gather lots and lots of hundreds of millions to go and do PR for them to get political appointment. What are they going to go and do when they get there? They will steal. That's what they will do. Because the system has made that kind of portfolio and office to be very attractive.
Kí lẹ gbọ́ tó sọ bẹ́ẹ̀ yẹn?
Let us make laws.
Ah, tẹ́ ẹ bá gbọ́, ẹ̀yin lẹ mọ̀ ó dáa, abẹ́tà kẹ́ dá padà sẹ́yìn kẹ́ fi gbọ́.
It is very few impact our leaders can make. If we know that we cannot make much impact, we will keep talking. We will keep talking every year, and things will continue to get worse because the population is growing very rapidly. An average Nigerian now is a 20-year-old.
Ẹ jẹ́ sáré fàjàsà síbẹ̀ yẹn. Bàbá ní tí ẹ bá dìde kẹ́ jà fún ẹ̀tọ́ yín, tí ẹ bá dìde kẹ́ gbára yín lọ́wọ́ ìjọba Nàìjíríà, we will keep talking, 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 talking every year. Nàìjíríà dẹ̀ máa máa bàjẹ́ sí ni. Kí lẹ tún kù tẹ́ tún fẹ́ yọ ọmọ Yorùbá? Wọ́n lábọ̀ ọ̀rọ̀ lásán fọmọlúàbí, tó bá dénú ẹ̀tọ́ àdòdìdì. Bàbá wa Onírìṣà, Onírìṣà, rìṣà, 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 Onírìṣà, ẹ́ Onírìṣà, olówó orí Naomi, olówó orí Tèmítọ́pẹ́, olówó orí Ashiri, olówó orí Mariam, olówó orí gbogbo obìnrin tó rẹwà dáadáa, ẹ olówó orí wọn ti já yín sí. Wọ́n ní tí ẹ bá dìde kẹ́ gba ara yín, kẹ́ sọ pé ẹ ṣe mọ́, kẹ́ lọ, ẹ máa máa keep on talking, talking, talking every day, ó dẹ̀ máa máa worst sí ni.
Tí ẹ bá gbára yín lọ́wọ́ ìjọba mùjẹ̀mùjẹ̀, kẹ gbára yín lọ́wọ́ ìjọba ìkà, kẹ gbára yín lọ́wọ́ àwọn aláìláàánú, kẹ gbára yín lọ́wọ́ kẹ́ni má ní ènìyàn. Bàbá sọ wípé, Ọ̀jájá the Second sọ wípé we will keep on talking, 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 talking every day, á dẹ̀ máa worst sí ni. Àtijọ́ ìtẹ́ ìgbára yín, ṣé ẹ̀ keep on talking? Kì í ṣe gbogbo gbàlàwà yìí náà wá sí online táwa ń pariwo, táwa ń ranjú, táwọn mú ó tiẹ̀ tó lè díkè bẹ́ẹ̀ nu ẹ ṣe tóbi ló ṣe máa là. Ṣé kìí ṣe gbogbo gbàlà ń wá? Àtijọ́ táwa tí wá ta ti ń pariwo, ṣó gùdù sí, ó ń worst sí. Ọ̀jájá ti fi style sọ̀rọ̀ sókè, bàbá ti blast Tinubu, wọ́n tẹ̀ sí lójú. Ọ wá sí ẹ̀yin ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, ẹ̀yin ògidì ọmọ tẹ́ ẹ̀ kì í ṣe àbọ̀ ọmọ, ọ wá sí yín ní gbẹ́rẹ́ pàkọ́, ó wá kù sọ́wọ́ yín. Ìyẹn ló ń pè wípé alágẹmọ ti bímọ, àìmọ́jó dọwọ́ ẹ̀. Ẹ gbọ́, alágẹmọ ti bímọ, àìmọ́jó dọwọ́ ẹ̀. Kì í ṣe owó lọ́ọ̀ni ọ̀fìfẹ́ òní, kì í ṣe pò ní wọn ní kidnapper nìkan ló bẹ̀rù. Operation Sweep the King, òun nìkan lọ̀jájá bẹ̀rù. Lẹ́yìn yẹn, kò sí kankan tó jẹ́ ṣòro fọ́jájá. Kò sí private jet ń bẹ ní, ó ń bẹ níkàlẹ̀ sẹpẹ́. Ó ṣe kíni? Ó ń bẹ níkàlẹ̀ sẹpẹ́. Àwọn tó lówó, tó lọ́lá, tó nípò láàárín àwọn obìnrin, wọ́n sì tún fi ipò wọ́n fi ń ṣe kíni? Wọ́n fi ń wá kùkùmbà ìfàyè gbà láàfin bàbá wa. Kí wá ló tún kù tẹ́ ń wá? Kí ló tún kù tán ń wá ju wípé corporation sweep kó má sweep wọn? Ohun tó kù tó ń wá nù, corporation sweep the king, àwọn kidnapper kó má sweep wọn. Lẹ́yìn yẹn, gbogbo nǹkan lọ ní ti ní gbogbo nǹkan. Nígbà tí wọn ò tí ì máa sweep àwọn ọba lógúnlógún, lọ́gbọ̀lọ́gbọ̀, ìjẹ́ rí kí bàbá sọ eléyìí. Bàbá wa pé yes, ó ti get started, ó ti ń become lẹ́tìkẹ́, ó ti ń become gbàgbàgbì. Bàbá wa sì yín ní gbẹ́rẹ́ pàkọ́ ní èyí tó jẹ́ pé àbọ̀rọ̀ lásán fọ́mọlúàbí, bó bá dénú rẹ̀ á dodidi. Ẹ wo style style, ẹ wo ọgbọgbọ́n tí Ọọ̀ni of Ifẹ̀ tó fi ṣi yín níyè. Ẹ̀yin tẹ́ ṣì máa ń pariwo, "Ah, bàbá wa, hey, ooh." Bàbá ti pè yín, wọ́n ti bá yín sọ ètò ń jò gidi ọ̀rọ̀ o. Bí bàbá ṣe lè la ẹnu fi bá yín sọ, bàbá ti sọ. Bàbá ní tẹ́ bá ṣì ń fojoojúmọ́ jókòó, tẹ́ kàn ń rojọ́, tẹ́ ẹ̀ dìde bọ́ síta, kẹ́ lọ gba power, kẹ́ lọ lé wọn wọgbó, kẹ́ lọ gba ọ̀pá àṣẹ, kẹ́ tètè gba kọ́kọ́rọ́ orílẹ̀-èdè Yorùbá yín, kẹ́ gbà kúrò lọ́wọ́ wọn, ojú kan lẹ máa wà bí odò adágún. Ẹ kàn máa fojoojúmọ́ ayé yín, ẹ máa fi wo social media ni. Ẹ máa fojoojúmọ́ ayé yín, ẹ máa fi kígbe ebi. Ẹ máa fojoojúmọ́ ayé yín, ẹ máa fi rojọ́ kidnapper. Ẹ máa fojoojúmọ́ ayé yín, ẹ máa fi rojọ́ kò síná kò sọ́nà. Ẹ máa fojoojúmọ́ ayé yín, ẹ máa fi ké yàlá yàlá tìfù ni. Á dẹ̀ máa bàjẹ́ sí i. Ojú kan náà lẹ̀ wà. Ọ̀ní ló sọ bẹ́ẹ̀. Ọọ̀ni of Ifẹ̀ ló sọ bẹ́ẹ̀. Ọọ̀ni of Ifẹ̀ ló sọ. Bàbá sọ, wọ́n sọ confirm gidi ni. Ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń wò mí, bóyá kẹ́ dá ètò ìpadà sẹ́yìn, kẹ́ lè ṣe kíni, kẹ́ lè fetí yín gbọ́. Bàbá sọ ni, wọ́n là ń bẹ ni. Ẹ ṣí ẹ̀ kí gbogbo ayé gbọ́ pé Ọọ̀ni of Ifẹ̀ ti sọ̀rọ̀ sókè, wọ́n ti blast Tinubu, wọ́n dẹ̀ ti ṣí ọmọ Yorùbá níyè. Wọ́n ti ṣe kíni? Wọ́n ti ṣí gbogbo ọmọ Yorùbá níyè pé ibi tó dé dúró, àfi ká kúrò lórílẹ̀‐èdè location 9. Location 9 ti ṣe kíni? Ó ti wọ́ gà, ó ti gbiná sọnù. Location 9 ti gbiná sọnù, ó ti tán ní location 9. Ẹ pariwo kéré o, lónílé, lálejò, lóbìnrin, lọ́kùnrin, lọ́mọdé àtàgbà. Bàbá Oòduà, bàbá Yorùbá, aláṣẹ kejì òòṣà, àròlé Olódùmarè, wọ́n ti sọ̀rọ̀ sókè, wọ́n ní ká gbára wa lọ́wọ́ wọn. EFCC ló bẹ̀rù. Ohun tó mú wọn tó bẹ̀rù EFCC, wọ́n gbọ́dọ̀ bẹ̀rù àwa náà. Ohun tó mú wọn tí wọ́n páyà EFCC, wọ́n gbọ́dọ̀ bẹ̀rù wa. Àwa ní àṣẹ, a ní right, nítorí àwa la dìbò lẹ́gbẹ́ wọn síbẹ̀. Mi ò dìbò rí látijọ́ mo ti dáyé mi. Ọwọ́ mi rèé, ọmọ ni màá fi gbẹ́jọ́ ìdìbò rí. Ṣùgbọ́n èyí tẹ́ dìbò tẹ́ gbé wọn síbẹ̀, ẹ tún lẹ́nu àṣẹ ju Lady K lọ láti lọ́ọ́ fi pánkẹ́rẹ́ pánkẹ́rẹ́ ẹlẹ́gùn kẹ́ fi lù wọ́n jáde níbẹ̀.
Kẹ ṣe kí ni? Kẹ já kọ́kọ́rọ́ orílẹ̀-èdè Yorùbá Nation yín gbà, kẹ mú eré, kẹ mọ́ lọ. Ẹ já mọ́ gbádùn bàbá wa lọ. Ẹ̀yin tẹ́ bá wò mí for the first time, ẹ subscribe o, ẹ tan notification bell yín o. Ṣẹ́rí mi báyìí, ìròyìn ayọ̀ la máa mú wá lẹ́sẹẹsẹ.
18 and 20, that's the average Nigerian age now. So what are you going to tell those coming generations?
Ṣé gbọ́?
If we continue, if we don't really, really look inwardly and change the structure, and the governor
Bàbá ní àwọn incoming generation. Ẹ bá mi ṣe káábíyèsí, ẹ má jẹ́ ká wo tàtẹ̀yìnwá o, wípé wọ́n tiẹ̀ lè bọ́ táǹsì, wọ́n lè sọ̀rọ̀ gidi. Ẹ jẹ́ ká ṣe káábíyèsí o, kádé pẹ́ lórí o, kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Ẹ bá ṣe gbòsà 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 f'Ọọ̀ni of Ifẹ̀ wípé wọ́n tiẹ̀ lè bọ́ta nísìn. Ohun tó wà lókè sì taṣọ ọgbẹ̀ pé ìbàjẹ́ jù, wọn ò jẹ́ kó bàjẹ́ tán pátápátá kó tó gbóhùn sókè. Bàbá ní àtẹ bá ń continue báyìí pẹ̀lú bó ṣe lọ yìí, àwọn upcoming generation, kí lẹ fẹ́ kí wọ́n dé bá? Kí lẹ fẹ́ sọ fún wọn? Kí lẹ fẹ́ ṣe fún wọn? Kò possible ká ní k'Ọọ̀ni of Ifẹ̀ bọ́ta lọ ṣe protest, àwa tá máa ṣe ni. Kò possible ká ní kó wọṣọ ogun, kò possible. Bàbá gbọ́dọ̀ bẹ́ńlé káwọn ọmọ ṣe kí ni, kọ́ bọ́ta nísìnyí tọ́dẹ̀ ti fún wa ní go ahead. What are we waiting for? Yorùbá Nation, no going back. Yorùbá Nation la lè gbà tá lè fi pàtàn gidi fún àwọn ọmọ tó ń bọ̀. Yorùbá Nation la lè gbà tí àwọn upcoming generation tí bàbá Ọọ̀ni of Ifẹ̀ sọ̀rọ̀ nípa wọn, tí wọ́n lè fi rí ayé gbé, tí wọ́n lè fi rí ayé lò. Yorùbá Nation la lè gbà gẹ́gẹ́ bí bàbá Oòduà tẹ́ jẹ́, gẹ́gẹ́ bí bàbá Yorùbá tẹ́ jẹ́, gẹ́gẹ́ bí àrólé Olódùmarè ní ilẹ̀ káàárọ̀ òjíire tẹ́ jẹ́. Yorùbá Nation la lè gbà láyé lè rojú ló lè ráyè o. Bàbá Ọọ̀ni of Ifẹ̀, kẹ́ mọ́ gbọ́ níbi tẹ́ bá wà, ẹ bá hashtag wọn ní palace, ẹ bá mi hashtag, ẹ hashtag gbogbo àwọn ènìyàn fún mi. Ẹ ní dààmú, ẹ ní sórí burúkú. Ẹ̀rùn ẹ̀yin náà bá mi ṣe nínú iṣẹ́ tí mò ń ṣe yìí. Ẹ jẹ́ ká jọ máa create awareness yẹn, ká jọ máa jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé gbogbo àwọn tó gbẹ̀mí lé ní ilẹ̀ káàárọ̀ òjíire, gbogbo wọn ti sọ̀rọ̀ sókè, wọn ti yarí. Gbogbo àwọn tó dìbò fọlọ́ṣèlú, gbogbo àwọn tó campaign, gbogbo wọn náà ti yarí pé àwọn ò ṣe mọ́. Máyé tí alágọ́ sọ pé àwọn ò ṣe mọ́. So what are we waiting for? Ó kù sẹ́mi àti yín lọ́wọ́. Ẹ bá ń ṣí ẹ̀. Ó yá, bàbá Ọọ̀ni of Ifẹ̀, e dey sweet me.
If we don't do this, we are in trouble in Nigeria.
Ṣẹ́gbọ́n, tí a bá ṣe bẹ́ẹ̀, ṣẹ́gbọ́n, a ti wọ wàhálà Naija.
Continue to talk. Continue to feed fat and continue to bring corruption to the table of our religious leaders. It's a problem. It's a bad culture. Let us change it and let us talk to ourselves. If we want this country to grow, let us go back to our local communities. Charity begins at home. Everything starts from somewhere. We cannot survive with what we have in Nigeria now. It's not possible.
We cannot survive with what we have in Nigeria, so we have to go. Oníkálukú lọ.
It's a lie.
Oh.
Even if you are the genius of this world, it's not possible. Let us change the structure of this country. But if you say with what we have right now, na lie o. It's a white lie. Nothing can change. If you are a leader,
Ọọ̀ni of Ifẹ̀ declare final support for Yorùbá Nation. Final support and blast Tinubu.
Stop amassing wealth. What do you want to use it for? You want to continue oppressing people? Someday they will face you. We don't pray for that to happen in Nigeria. God bless our dear country and God bless all of us. And God bless our leaders.
Ẹ bá ń jó, ẹ bá ń yọ̀. Ẹ jọ sọ fún mi, ṣé Ọọ̀ni of Ifẹ̀ ti declare?
Our problems.
Ẹ ní sùúrù, bàbá mi, bàbá mi, ẹ ní sùúrù. Ẹ túbọ̀ máa sọ̀rọ̀ ní ẹ̀ní sọ̀rọ̀ tán. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá tẹ̀ ń wò mí, ẹ má rí mi lóní wèrèwèrè. Ìdùnnú ló ṣubú láyọ̀ fún mi o. Òun ló jẹ́ kí n máa gbọ̀n bí epo gbóná o. Ẹ ṣáà mi máa ṣí ẹ̀ náà. Ẹ sọ fún mi, pẹ̀lú ọ̀rọ̀ tí ẹ gbọ́ látẹnu Ọọ̀ni of Ifẹ̀, bàbá ti support Yorùbá Nation àbí wọn support? Bàbá blast Tinubu àbí kò blast ẹ̀? Bàbá yẹ̀yẹ́ gbogbo wọn àbí wọn yẹ̀yẹ́ wọn? Bàbá sọ̀rọ̀ sókè àbí wọn sọ̀rọ̀ sókè? Ọọ̀ni of Ifẹ̀ ti declare. Bàbá continue báyìí, ìyà máa máa tẹ̀síwájú ni. The only solution ni wípé ká bọ́ta, ká máa lọ, nítorí àwọn oncoming generation. Nítorí àwọn wo? Upcoming generation. Ta ló tún kù tẹ́ tún retí ohùn lẹ́nu ẹ̀ báyìí? Ó kù bàbá Tinubu, ọmọ olódò dẹ ẹ, ọmọ olódò dẹ. Ìyẹn ló máa dùn jù. Máa kọ̀ wá yí lẹ́lẹ́dẹ̀, máa wá pè kọ́nú àwọn ọmọ, máa ní bá mi set camera wájú express, àbí kí ni kí n pè, wájú títì nílé mi wà o.
Màá wá lọ sùn sí títì, màá wá máa yí lẹ̀lẹ́ ra pé Tinubu ti sọ̀rọ̀, Tinubu ti sọ̀rọ̀. Final six, Yorùbá Nation, President Tinubu, ẹ la ti yín ẹgbọ́n tó ń bá yín sọ, kẹ́yìn náà tètè sign, ẹ tọwọ́ bọ̀wé. Ẹgbọ́n àbẹ́ ẹ̀dá ò ṣẹ́yìn yín tí a ní respect yín o. Ó dìgbà tẹ́ bá ṣe normal ká tó respect yín, because etí yín ò di. Ẹ gbọ́ bí gbogbo wọn ṣe ń fi style sọ fún yín. Ọ̀dẹ̀ làbọ̀rọ̀ là ń sọ fọmọlúwàbí tó bá dénú àdòdìdì. Ẹ má jẹ́ wo ọmọ gáràjì fún yín o. Bàbá Tinubu, jàgàbà ìjàgàbà, ẹ ọlọ́wọ́ ṣe last last. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká koná mọ́rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ jẹ́ ká koná mọ́. Ẹ wá jẹ́ ká máa gbàdúrà: Olúwa, Nàìjíríà ò gbọ́dọ̀ ṣẹ́tù. Olúwa, Nàìjíríà ò gbọ́dọ̀ tòrò. Olúwa, Nàìjíríà ò gbọ́dọ̀ ní ìfọ̀kànbalẹ̀. Tí Nàìjíríà ò bá ní ìfọ̀kànbalẹ̀, ayọ̀ ní fáwa o. Ìwọ̀nba dídàrú díẹ̀ tó dàrú yìí, tí dọ́là di 1,600, wọ́n sọ bẹ́ẹ̀ ni, èmi ò ṣe dọ́là o. Wọ́n ló ti di 1,600 lórí LemFi. Ti tèmi kò sì di 1,600, but àwọn tó ní cash ní Nàìjíríà, wọ́n ní 1,600 ló ń ṣe. Ẹ̀ẹ́dẹ̀ mọ̀ pé bó ṣe máa rí nìyẹn. Níwọ̀nba ìgbà tí ó dàrú díẹ̀ ni gbogbo wọn mọ̀ wípé àfi ká kúrò ń bẹ̀, àfi ká máa lọ. Àtijọ́ ta ti ń sọ, ta ti ń pariwo, ṣe rí pé ká làwọn èèyàn. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ jẹ́ ká sáré sọ̀rọ̀ díẹ̀. Fídíò yóò ní gùn. Ṣe rí pé ìkà làwọn èèyàn? Wọ́n pa àwọn innocent people. Bàbá Ọọ̀ni of Ifẹ̀ ò bọ́ta wá sọ̀rọ̀. Wọ́n pa àwọn innocent people, wọ́n kidnap wọn. Àwọn tí wọ́n ń jáde nísìnyí, wọn jáde wá sọ̀rọ̀. Gbogbo wọn sẹ́ńtìmá mọ́kàn wọn mẹ́lẹ̀ bíi pé kankan ò ṣẹlẹ̀. Ó wá dórí àwọn ọba aládé, àní wọ́n á sì máa kidnap àwọn ọba yẹn. Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Olúwa, ẹ̀mí ọba tó bá máa fi ṣe ètùtù tí Yorùbá máa fi bọ́ lóko ẹrú, Olúwa, gba ẹ̀mí wọn lójijì. Olúwa, gbẹ̀mí wọn kíákíá. Olúwa, ránṣẹ́ ikú sí wọn. Áńgẹ́lì agbanipa, jẹ́ kó bá wọn lálejò. Bẹ́ẹ̀ ni kó rí. Jésù Olúwa wa, mi ẹ bá mi ṣàmì. Tí wọn ò bá máa sweep àwọn ọba aládé, bàbá mi Ọọ̀ni of Ifẹ̀ ò ní bọ́ta wá sọ̀rọ̀. Ẹ wá wo bí dààmú méjì yẹn ṣe kọlu ra wọn. Wọ́n ń pọ̀ ọba, kò tún sówó, dọ́là wọn, ebi ń pa àwọn èèyàn. Òun ló mú wọn bọ́ta wá sọ̀rọ̀. Nàìjíríà ò ní tò, Nàìjíríà kò ní tò. Ọ̀run á fi Nàìjíríà gégùn, àwa náà máa fi Nàìjíríà gégùn. Ohun tí a bá ti wí ní ayé, àwọn ọ̀run á gbà á. Àní kí Yorùbá dá dúró, a ṣe marriage tipátipá mọ́. Kí Yorùbá Nation kó dá dúró, ká máa lọ nílọ wa, kó ní kálukú wà láàyè ara ẹ̀, kó ní kálukú di territory tiẹ̀ mú, kó ní kálukú di boundary ẹ̀ mú. Ẹ má gbàgbé o, nígbà tá a pariwo Yorùbá Nation ní 2020, 2021, kí ni bàbá Ọọ̀ni of Ifẹ̀ sọ? Ẹ kọ sí comment section kí n wo bóyá ẹ rántí. Ẹ drop ẹ sí comment section. Bàbá Ọọ̀ni of Ifẹ̀ sọ wípé tí Yorùbá bá dá dúró, kí la fẹ́ jẹ? Owó wo la fẹ́ ná? Ṣùgbọ́n nísìn, kò sówó mọ́ Nàìjíríà. Nàìjíríà jẹ gbèsè. Wọ́n wá sweep àwọn ọba one by one. Bàbá Ọọ̀ni of Ifẹ̀ wá bọ́ síta, wọ́n ní tá a bá ṣe the needful things, a kò máa máa rojọ́ lójoojúmọ́ ni, á dẹ̀ máa bàjẹ́ sí ni. Ẹ̀rí pé Ọlọ́run tóbi lọ́ba. Ẹ̀rí pé Ọlọ́run tóbi lọ́ba. Ọlọ́run máa máa bàjẹ́ sí ni. Ojú kan la dẹ̀ máa wà. Ló dífá fún wípé ká tètè fi orílẹ̀-èdè yẹn sílẹ̀, kí ìran Yorùbá lọ dá dúró. Ẹ gbọ́, ló dífá fún wípé kí èmi àti yín ká gbé Yorùbá must go wa, ká gbé Odùduwà Republic wa, ká jápa kúrò ní Nàìjíríà. Ẹ bá mi túbọ̀ kọ sí comment section. Bẹ́ẹ̀ ṣe ń wo fídíò yìí, tẹ́ ń ṣí ẹ̀, ẹ máa fọkàn yín gbàdúrà pé Nàìjíríà ò gbọdọ̀ tòrò kí ìran Yorùbá lè bọ́ lóko ẹrú. Nàìjíríà ò gbọdọ̀ láyọ̀ kí ìran Yorùbá lè bọ́ lóko ẹrú. Nígbà tí ìdààmú dé bá wọn ní ilẹ̀ Egypt, tí Ọlọ́run fi oríṣiríṣi àjàkálẹ̀ àrùn tó fi dà wọ́n láàmú, tó kọlu àwọn àkọ́bí wọn pẹ̀lú ìbínú, kíákíá ni Fáráò sọ fún Mósè pé kó àwọn èèyàn máa lọ, wàhálà yín ti pọ̀jù, ẹ̀yin lẹ́ kó dààmú bá lù. Ìlú tó bá tòrò, òun ni wọ́n ní pín. Tí ìlú ò bá tòrò, tó fojoojúmọ́ ń dàrú, toríṣiríṣi àjálù burúkú ń ṣẹlẹ̀ sáwọn ẹni bí èèyàn tó ń gbé nínú ìlú yẹn, Wọ́n á fi wálẹ̀ ká mọ̀ lọ. Wọ́n á ṣe kí ni? Wọ́n á fi wá sílẹ̀ ká máa lọ. Yorùbá nation, no retreat, no surrender, no going back. We want our Oduduwa Republic. We want our Oduduwa Republic. We want our nation. And God bless gbogbo ẹ̀yin tẹ́ dúró tán wípé kí wọn Yorùbá bọ́ lóko ẹrú. Bàbá Ọọ̀ni of Ifẹ̀, God bless you too. You will not die young. Ẹ pẹ́ lórí àpèrè yẹn tẹ́ bá ṣe eré ni o. Ẹlòmíì wà tó bá ṣàdúrà fún, tó bá jẹ́ pé ìwé ìpè ló mú wù, gbogbo àdúrà yẹn á máa dèpè. Ẹlòmíì dẹ̀ wà tí wọ́n bá ṣépè fún, àdúrà ló máa máa bá. Èmi Lady K Ìfẹ́ Olúwaṣọ, mi ò mọ ìtẹ́ deserve níbẹ̀, ṣùgbọ́n ohun tí mo mọ̀ ni pé máa ṣe àdúrà fún yín wípé ẹ máa pẹ́ lórí àpèrè, ẹ pẹ́ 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 pẹ́, ẹṣin ọba àjòkó pẹ́. Àwa máa ń forgive èèyàn tó rọ́mọlúàbí ni wá. Àní wo ohun tẹ́ ṣe fún wa nígbà tí wọ́n mú Májàsọ́lá, tẹ́ ní ṣé kò tán nígbà tá a pè é tẹ́ bá wí. Mo rántí jọ́nà náà, mo dẹ̀ ń wo fídíò yẹn bá omi dẹ̀ ń jábọ́ lójú mi tí bàbá mi yí ọrùn sọ ẹgbẹ́ tán yí sẹ́gbẹ́ báyìí. Mo ní àwọn máa ṣe o, abiyamọ tòótọ́, bàbá dáadáa mi níwo tìyẹn, ṣùgbọ́n màá ṣàdúrà fún yín pé olórí á máa pọ̀ sí láàfin. Ṣé tá a bá ti gba Yorùbá nation, ẹ máa break record. Kábíyèsí, ẹ pàtẹ́wọ́ fún mi. Ẹ bá pàtẹ́wọ́, bá pàtẹ́wọ́ fúnra mi. Tá a bá ti gba Yorùbá nation, kábíyèsí, ẹ break record. Ẹ bí mi pé record wo ni kábíyèsí máa break? Ọọ̀ni of Ifẹ̀, bàbá, ẹ máa níyàwó 1,000 ní palace. Record tó dáa ni, kò tí sọba tó break ẹ̀rí nígbà ayé àti nínú ayé yìí lẹ́yìn King Solomon. Sẹ́yìn lẹ́ máa jẹ́ Solomon kejì. Ẹ́ bàbá ni àwọn bá yín jà lọ́wọ́ ẹ̀ because we need you. Ọmọ jẹ́jẹ́ làwà, àwa dẹ̀ mọ yìí pé bàbá dáadáa nìyí, bàbá tó mú yes, bàbá tó fi tọwọ́ bàbá ẹ Ọọ̀ni of Ifẹ̀. Ó tẹ̀lé jẹ́ mi gan máa kó wá sí palace abẹ́ẹ̀ ní fẹ́ mi lákọ̀ àwọn ọmọdé tí bímọ dá sí tí bá múra dáadáa, mo fàyò ẹ. Tẹ bá fi owó tẹ fi tú body mi ṣe, tẹ parẹ́ pìtì body mi ẹ, tẹ wá rọra kún ní white paint, ẹ rí pé mi gan fine o, mo fine gan o. Ẹ tí bá ṣe olórí mi ní bèbú mọ́. Wàhálà, I just dey happy. Kábíyèsí, ẹ máa break record. Tí àwọn yóò bá tẹ̀ wọ́n 1,000 tó rà fẹ́ kẹgùn lẹ́mìí àdẹ̀fẹ́ káwọn kan máa bá yín service àwọn olórí, so ẹ mú yàwó bíi 300 is okay. Kò sí sẹ́ni tó fẹ́ rú ẹ̀. Abíọ́lá bó ṣe fẹ́ yàwó tó mi rò bí yàwó ẹ̀wọ̀ 300. Fẹlá bó ṣe náwó tó mi rò bó náwó 300. So ẹ break record, record gidi. Ẹ bó ṣe jẹ́ nìyẹn. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá tẹ́ bá mi wo ètò mi. Èmi ọmọ yín náà ní aláwàdà kẹ́ríkẹ́rí, Lady K Ìfẹ́ Olúwa Show. Lágbára Ọlọ́run, mi ò ní wá yín tí ẹ̀sìn níwèé mi náà tí àbúrò ní ṣẹlẹ̀ sí wa. Ohun tá à ń pòǹgbẹ fún yìí ní kíákíá, láìpẹ́ láì jìnnà, Ọlọ́run á ṣe fún wa pẹ̀lú ayọ̀ àti àlàáfíà, pẹ̀lú ìrọ̀rùn. Àmín. Ẹ̀yin tẹ́ bá wò mí fún ìgbà àkọ́kọ́, I'm a gentle lady, I'm a gentle lady. I don't fight, I don't cause trouble. Ẹ subscribe sí YouTube channel mi, ẹ tan notification bell mi so that ẹ lè máa gbádùn àwọn program mi lọ́lọ́kan òjọ̀kan. Ẹ má wàá gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣẹ́ owó láti America, Canada, UK, ẹ lọ download Lemfi app. Ṣé tẹ́ bá download Lemfi, Lemfi ìkọ̀kan náà ni. Tẹ́ bá download app yẹn, ẹ lo referral code mi tẹ́ ń wò lókè program yìí. Ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, tẹ́ bá ti ṣe first transaction pé ẹ lo app yẹn, ẹ fi send owó sí any Africa country, bá jẹ́ Nigeria, for the first time, wọ́n máa fún yín ní $20 as bonus. Ẹ̀yin tẹ́ wà ní Canada, tí ẹ bá lò for the first time, wọ́n máa fún yín ní $30 as bonus. Ẹ̀yin tẹ́ wà ní UK, tẹ́ bá lò for the first time, wọ́n máa fún yín ní £10 as bonus. Ẹ lo referral code mi, ẹ ṣàánú Lady K yín, baby of Yorùbá nation. Bàbá òní máa jáwé oyè lé mi lórí nílẹ̀ Yorùbá. Bá mi, ẹ gbọ́, ẹ jáwé oyè lé mi lórí jàre, ẹ ní fún mi lóyè baby of Yorùbá nation. Mo jẹ́rìí yẹn, ní jẹ́ ṣe bẹ́ẹ̀. Ẹ lè lẹ́ẹ̀mọ́ bó ṣe lọ́lé agodo. Ẹ máa jáwé oyè lé mi lórí, the one and only baby, baby, baby olówó iyọ̀, ẹlẹ́nu fẹ́lẹ́fẹ́lẹ́, ẹlẹ́nu fífẹ̀ gbígbà wàrà of Yorùbá nation. Yíì, ẹ wà kí ewé oyè yẹn, ẹ wà kí bọ́ báyìí, máa wá máa gbé kiri iye olóyè tó pọ̀. Ó ti yé yín bó ṣe jẹ́ nìyẹn. Ẹ má tún wá gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn products táǹtà lọ́lọ́kan òjọ̀kan, àwọn products tó gbàsíkè, àwọn products tó mú yes, yes, yes ní iléeṣẹ́ TL Natural Herbal. Iléeṣẹ́ TL Natural Herbal, Ẹ pè WhatsApp number mi kí n fún yín phone number wọn. Ṣáájú iléeṣẹ́ TL Natural Herbal, àwọn product tó ń produce ní tó dẹ̀ confam, tó jẹ́ pé tí ẹ bá rà nínú èpè nínú àdúrà, máa fi kan ránṣẹ́ sí Lady K. Wọ́n ní oògùn diabetes, wọ́n ní oògùn high blood pressure, wọ́n ní oògùn jẹ̀díjẹ̀dí, wọ́n ní oògùn back pain. Àgbo ní gbogbo ẹ̀ o, àgbo àtàgúnmu ni, kì í ṣe ṣọ́ọ̀kì o. Àgbo àti àgúnmu ni. Èyí tẹ máa kọ̀ lábàá, èyí tẹ máa fomi lò, èyí tẹ máa soak sómi, àwọn nǹkan tó ń tà nìyẹn. Ó dẹ̀ confam, ajẹ́bí idán lélẹ̀. Bákan náà dẹ̀ ni wọ́n ní ti manpower tó máa jẹ́ kẹ́ gbá kẹ́ pákúrú mọ́ kẹ́ dó dáadáa. Wọ́n ní wọ́n dẹ̀ ní ìtẹ́ máa lò síkùn. Ẹ̀yin tíkùn yín bá tóbi, irú èmi báyìí sí onígbà pìtó, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ikùn mi ti fà ẹ̀ rí báyìí. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lo product tí ẹ fẹ́ kí ikùn yín kó ṣe kíni, kó lọlẹ̀, àbẹ fẹ́ lose weight, ẹ fẹ́ burn fat, ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ T Health Natural Herbal. Bákan náà tún wà ní gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lo best cream, cream tó dáa, tó tà dáadáa, cream tó máa tún skin yín ṣe, tí ẹ ní ever ever pé regret wípé ẹ lò, iléeṣẹ́ Danari Skincare nílùú UK ni wọ́n wà. Ẹni dark knuckle ni ó máa disappear, ẹ̀ ní gbúrẹ́ mọ́. Face burn, ẹ̀ ní gbúrẹ́ mọ́. Pimples, ẹ̀yin wá pupa pupa yín ti di different colour, ibì kan á dàbí pé ṣe lọ́ fún yín lẹ́sẹ̀, ibì kan á mọ́ lólólóló. Gbogbo ẹ̀yin tí pupa yín bá ti ní kàlákìmí nínú, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ Danari Skincare. Iléeṣẹ́ Danari Skincare, their product is very good. Bákan náà tún wà ní ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí hòtẹ́ẹ̀lì tó gbafẹ́, hòtẹ́ẹ̀lì tó mú yes, hòtẹ́ẹ̀lì tó fi ń tọrọ hòtẹ́ẹ̀lì, ẹ pè mí bákan náà kí n fún yín ní phone number hòtẹ́ẹ̀lì tó mú yes, ọ̀ọ́kẹ́ lọ Google ẹ̀, TM Royal Hotel ní ìlú Ìbàdàn. TM Royal Hotel, ibẹ̀ ni ẹ mọ̀ lọ tààràtàrà, ẹ ní regret pẹ̀lú sí hotel yẹn. New hotel ni wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣí ni, hotel ta lè fọwọ́ ẹ̀ sọ̀yà ni. Tẹ bá ń gbọ́ hotel tó gbáski in town nísìn, TM Royal Hotel ni. Ẹ lọ síbẹ̀ kẹ́ lọ ṣe fàájì, ojú òní tì yín. Ire o.